Dùn yín. Orí yín ti burú, ẹ̀yìn ọrùn yín sì ti ń dùn yín o. Ní ìwọ bí wọ́n ṣe ń fọ lọ́ ń gbà lọ sẹ́nu kálọ́, lọ́ ń gbé mìkì, lọ́ ń gbé mìkì. Onígbàkúgbà ni ọ́ o. Ẹ nẹ́ o, nàgbọ̀nàgbọ̀n sàn sàn.
Ẹ gbẹ́nu dákẹ́ yín. Ìyá, ṣe ra àwọn méjì, ó pẹ́ tí mo ti ṣàkíyèsí pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wọn. Mo wá bí wọn, àwọn méjèèjì sẹ́, agbọ́n sẹ́, oyin sẹ́, ẹ wojú olóko rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Àmọ́ ní tó wá yà mí lẹ́nu ni wípé kíní burúkú yìí, nígbà tí kíní ń wọlé sí lára bí ti ń dún ọ̀dà ní gbé ìpọ́nrí babalábá bá rẹ sẹ́pẹ̀ ni. Ó ní lágbọ́n ọdún kò sí dáadáa, bọ́ọ̀ bá sí dáadáa, ògùn ní ọkọ̀ mọ̀ sí dáadáa ní kíní láwọn kíní burúkú wọ̀nyí.
Ògùn ti pa yín báyìí o.
Ẹ bá ìyá wa àgbà ní ẹ bá wa ìyá wa àgbà.
Bí wàá ṣe ń pa tó ń sẹnu kálọ́ tó ń gbà, tó ń sẹnu kálọ́ tó ń gbà, ní kú pa yín o.
Lóògùn ọ̀fẹ́! Lóògùn ọ̀fẹ́!
Lọ́kọ̀ọ́dà fún yín. Ìyá mi o.
Lákàtà mi, ẹ̀yin, ẹ fẹ́ mọ̀ sùn yìí o. Ayé mọ̀ gbà yín o. Ayé gba tápà. Ó kọ́lé ìgbónú. Ara tiẹ̀ sì ń le. Ìle ìfi ń bọ́ fọ́ bí lóyún. Mo lọ ṣèwé mọ̀. Làbákẹ́! Làbákẹ́! Ó yá, dáná yá wọn.
Ẹgbẹ́ tí mo mọ̀ ọ́ jáde.
Lukuluku kúkú.
Ó ṣeun.
Lukuluku kúkú. Àtúkálẹ̀ bí ẹrú. Òde ọ̀run o. Òkú ìgbàlejò.
Kú yín lọ́nà ọ̀run.
Ó yá, padà wọn, mo fẹ́ fún wọn jọ ògùn.
Bàbá mi kù. Ẹ máa bọ̀ ọ́. Ẹ máa bọ̀ ọ́. Ẹ̀jẹ̀ máa ń wè mí mú gbogbo ìgbà ní o. Ẹ̀jẹ̀ máa ń wù mí mú ni. Wọ́n fọ ọ̀n lanú gbà ọ̀n ṣe kálọ́ kálọ́.
Baálé mi.
Èmi ilé.
Èmi ò mọ̀rú afẹ́rẹ́ tó fẹ́ ní ìsinyìí o.
Jẹ́ n bá ọ fẹ́, jẹ́ n bá ọ fẹ́.
Ẹ bọ́ta ẹnu ni.
Kò fa kò sáta wo bí wo bí wo bí.
Inú ká lélẹ̀ ní ìsìn báyìí.
Àjọkẹ́.
Ẹ bọ́ta ẹnu ni.
Àjọkẹ́, Àjọkẹ́. Ń bọ̀.
Baálé mi.
Jẹ́ n gbọ́ mi wá.
Bọ̀ yeye baálé mi o. Èmi ò rí o.
Orí rẹ̀ ni. Ń bọ̀, ń bọ̀.
Kí ló fẹ́ fún mi ní ìsìn?
Mo fẹ́ bá ọ fọmi sí i. Èmi Àjọkẹ́, má má fàwàdà sí e.
Baálé mi.
Àjọkẹ́, má fàwàdà sí e o.
Ìrí kankan o.
Orí kankan.
Ẹ má ti sẹ́mi ìrí kankan.
Orí kankan.
Baálé mi, ìrí kankan. Ẹ má ti sẹ́mi baálé mi.
Mo gbé ẹ̀yin ará àdúgbò. Ẹ̀yin ará àdúgbò, ẹ gbà mí. Àjọkẹ́ ni o. Ìwọ jòkó náà, jòkó, a ní o jòkó. Ẹ gbà mí, ẹ̀yin ará àdúgbò, ẹ gbà mí. Àjọkẹ́ ni o.
Kábíyèsí, ẹ ṣe adúpẹ́ kábíyèsí, gbogbo rẹ̀ ṣe. Àmọ́ kábíyèsí, a lè pọ́dẹ̀ ọ̀hún dùn dáadáa rárá. Ara tí mo sì wá yọjú sí yín láàfin nù kábíyèsí, pé kó tiẹ̀ jẹ́ mi kan ẹ̀yin kan, torí ẹ wo kábíyèsí, bí ìlú ìṣe ń lọ yìí ò kò fara rọ o. Ọmọdé ń kú, àgbà ń ṣàárẹ̀, àwọn ọkùnrin àárín hàn, àwọn obìnrin gan pòórá láàrin ìlú. Kí ló wáá dé? Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a lọ tá a dé, gbogbo ìwádìí táwa rí o, èmi gẹ́gẹ́ bí Olúkòsì bàbá, obìnrin àtẹ̀yìntọ̀ èyí jágbajàgba rédèrèdè tó ń pè ní àárí yìí bí tá a gbà iná wà ń di ọ̀rẹ́.
Lukosi, Lukosi, kì í sí ọ, àgbàlagbà oyè ni ọ. Tí rògbòdìyàn tí súlẹ̀súgbà bá ń dàlú láàmú, ẹ mọ́ forúkọ arí yìí bí tá a gbà sí i. Ẹ wò, n tó ń dàlú láàmú ni ẹ jẹ́ á mójútó. Àìsàn tí ń ṣèlú ni ẹ jẹ́ á wò. Ẹ mọ́ dárúkọ rẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ẹ dákun kábíyèsí, ṣé ẹ mọ̀ wípé a lè fi èèyàn joyè àwòdì kó má lè gbádìí ẹ̀? Àwa olóyè náà ò sùn tẹ́tẹ́rẹ́, àwa náà mójú tọ́rọ̀ ìlú yìí, a sì ń gbìyànjú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ wo bàbá, nígbà tí a gbé àwọn ìgbésẹ̀ kan n ló jẹ́ ká rí àmì ìdánilójú pé obìnrin Yìí bí gangan tá a gbà òun gangan lọ̀rọ̀ yìí adé ọ̀rọ̀ yìí símọ́ lórí.
Ó ti tó ọbẹ̀. Ìṣòro ààbò ní dàlú láàmú. Ẹ jẹ́ àmójútó bá ṣe láàbò láàrin ìlú.
Ààbò. Ààbò láàrin ìlú. Tẹ́ wá rí ní tẹ́ ẹ sọ nǹkan kábíyèsí, òun gangan lọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò tí ò sí ìlú yẹn. A rí ibi tá a gbá yìí gangan ló wà ń di kọ́mọ̀ṣẹ́ ààbò fún wa láàrin ìlú yìí.
Lukosi, àgbàlagbà òye ni ọ, wọ́n jẹ́ láìfi rẹ̀, ó ti ń tẹnu mọ́rọ̀ obìnrin yìí jù, mo ní o má sọ mọ́.
Kábíyèsí, ẹ dákun, ẹ má bínú o. N ò pé kí lọ́ọ́ bá ó sì ní kábíyèsí. Mo tiẹ̀ wá ní ìbéèrè kan lọ́wọ́ aláyélúwà. Bàbá, ẹ dákun, ṣé kìí ṣe pé bí ọ̀rọ̀ kọ̀ọ̀kan, bí ọ̀rọ̀ àṣírí kan bẹ láàrin ẹ̀yin àti àrí ìbí tá a gbà?
Padà! Lukosi, ò mọ̀ gọ́ ọ. Dúró náà, ṣé nítorí pé èmi rẹ ti jọ ń ní gbólóhùn, mo ti fààyè gbà ọ́ kó mọ́ bá mi sọ̀rọ̀, ń làrí fi ń ṣe wá pọ̀ tó báyìí? Dúró, kí mo fi yín joyè fún ná? Kí nìdí tẹ́ ẹ fi joyè láàfin mi? Ṣé bí kẹ́ ẹ lè mójútó àwọn nǹkan kan láàrin ìlú ń mo fi yín joyè? Àbí iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, èmi ló tún yẹ kí n máa bá yín ṣe? Ah, wo Lukosi, o ti fẹ́ mọ múnú bí mi, mo jẹ́ láìfi rẹ̀.
Ẹ dákun sórí yìí o. Ṣé ìyá wa bẹ́ lójú ni àbọ̀ bẹ́ lẹ́nu? Àbọ̀ fẹsẹ̀ kọ́ lẹ́fi sẹ́nu sọtí. Bí ìkíní burúkú tó tẹnu gbòbúyọ̀ lẹ́fi sọ pé kíyà mi kò ní o.
Ẹ dákun o, báwo ní í ṣe kíyà yín o? Ṣe rákòrò kíyà yín ni? Kí ni kí ló dé?
Orí rẹ̀ mọ̀ burú. Abẹ́ ẹ̀wà mọ́ orí kíní burúkú yìí ìyá.
Mo filẹ̀ filẹ̀, mo rí pọ́ dáńtọ́ dáadáa, ẹnu rẹ̀ sì tọrọ, bẹ́ẹ̀ kò sì yọ rákòrò kí mi torí ò rákòrò káwọn bàbá rẹ̀ ń lé.
Ẹ dákun, ẹ má ràn mí lé o.
Ó dáa, ọmọ ọ̀rọ̀ sọ. Ẹ sọ ló rákòrò lọ́rùn.
Orí rẹ̀ burú.
Ẹ mú mú àbá wọn mú. Níbo ló lọ? Ìyá mo sì kéré dáadáa o. Mo mọ̀ bó kí ni dáadáa. Àwọn tó yẹ kọ́rọ̀ rí ọ lọ kọ́ ọmọ tẹ̀lé. Àmọ́ bí nǹkan ló ti tẹ̀lé. Ẹ̀yin ẹ̀ sọ, ẹ gbé lọ ilé ìyá rẹ̀ kẹ́ ẹ pamọ́ bẹ́ẹ̀. Tí wọn bá ti kọ́ lé ìta wọn ti kọ́.
Bẹ́ẹ̀ bá lè fi ẹrù jẹ́ wò yí mo yẹ kú dáadáa. Àti kútùkù rẹ lọ́nà ọ̀run. Ọ̀yàn máa lò pọ̀ olórí ibú ọ̀gá wèrè tẹ̀sẹ̀. Ìyá mi máa fi lọ.
Ẹ dákun, ọmọ ilé ìbò lẹ́yìn?
Ọmọ yìí ń kòkò yìí.
Lẹ́yìn ilé bàbá Àlàó.
Ìyá yín ṣe èèyàn, bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kí wọn.
Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀, orí yóò kàkè. Ẹ ṣe rí i pé àwọn ọmọ nu. Wọ́n gba yìí lùlù. Àwọn ọmọ tó yẹ kó lù ẹrẹ̀ ó pè kó bùn ní nǹkan. Yàtọ̀ sáwọn ọmọ náà rán.
Ìyá wọn kọ́ wọn ni.
Èmi tó ṣe pé ìníṣẹ́ méjì ju kí sáà mọ tẹ̀lé ìyá wa ká.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ìlú yìí mà tójú sú mi. Ẹ̀gbọ́n mi, gbogbo ọ̀rọ̀ ìlú yìí bó ṣe ń lọ tó ṣe rí yìí, bó lẹ ṣe rí sí? Torí ìyí tó ṣe ọkùnrin inú ìlú gan-an, wọ́n dákẹ́ rọ́rọ́, ọba ìlú gan ò rí nǹkan ṣe sí. Ẹ̀gbọ́n mi.
Sùúrù láàṣì, kò sóhun tá a lè ṣe sọ̀rọ̀ yìí ju pé ká ní sùúrù lọ. Sùúrù kọ́ kálukú wa lọ ní sùúrù láàní o, sùúrù láàní. Kò sóhun tá a lè ṣe ju pé ká ní sùúrù, ní sùúrù, sùúrù láàní.
Ẹ̀gbọ́n mi, ẹ fi sùúrù lẹ̀ o, ẹ fi sùúrù lẹ̀ síbi tó wà.
Kí ló ṣe sí báyìí?
Ẹ̀gbọ́n mi, ṣe mọ̀ wípé bí èèyàn kan ṣoṣo bá dáná fún gbogbo ìlú, àmújẹ ni o. Àmọ́ bí gbogbo ìlú bá dáná fún èèyàn kan ṣoṣo, kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Kò lè jẹ́ ẹ̀.
Kò sóhun tá a lè ṣe sí èyí tó ń wà nílẹ̀ yìí.
Sùúrù là á ní, sùúrù kò sóhun tó tún kọjá sùúrù, sùúrù náà là á ní.
Ẹ̀gbọ́n mi, ń tẹ̀mí rò ní wípé kí gbogbo wa nínú ìlú yìí ká gbé ogun ìjà lọ bá rí ibi.
Kí ló wí? Mò ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan ní ilé, mò ń bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Àní mò ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi tún bẹ̀rù àrí ibi ni. Àrí ibi.
Kábíyèsí, bàbá tó gún ọdún á pé ni lẹ́ni ní lẹ́ni lẹ́ni Máyégún ní ìlú tó lọ́ba tó ní ìjòyè láwọn akíkanjú olóyè ńlẹ̀ yìí, amúnibúni ẹran bíi tó pera rẹ̀ kí ló rú ẹ̀yìn àríyìí tá a bá kíni tá a gbá kíni kínu gan. Ẹ̀yìn kábíyèsí, inú yẹn ló ń bí mi.
Ẹ má jẹ́ kí inú ó bí Olúkòsì. Òní náà lò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Bàbá, lónìí ni ẹ rí i pé mo dorí kodò, mo ń fojú wo bí ìyá ò jẹ lára rẹ̀ ńgbò bá dé ni èmi ọ̀tún ajẹ́gájíkì.
Ẹ wo, ẹ ń jẹ́ ó mọ̀ ẹ́ pé àìjá kérémodò lórí òkun ẹni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ pẹ́ lórí ilẹ̀ bàbá.
Yóò rí mi wò bí ìran.
Ẹ jẹ́ ó dé, ẹ fọ̀rọ̀ sí lọ ni, ẹ fi ọ̀rọ̀ sí kúrò lù.
Ẹ mọ̀ wòran, ẹ mọ̀ wòran.
Bàbá, àṣẹ ń bẹ lẹ́nu yín.
Èmi arúgbó lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ gbọ́, kọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó fi mí ṣe?
Kí ni àti ẹ̀ ń bá kiri?
Ó ti forí jóná, yóò gbóòórùn ara rẹ̀ lónìí.
Ẹ jẹ́ ó débí.
Kábíyèsí o, ẹ ǹlẹ́ láàfin o.
Àríyí.
Mo ṣe bàfórí adé o.
Àríyí.
Kábíyèsí o.
Káàbọ̀.
Ẹ̀yin olóyè, mo kí yín o, ẹ kú wájú o. Bàbá, mo ránṣẹ́ yín pé ní yọjú sí yín láàfin ló gbé mi débí.
Bẹ́ẹ̀ni, tá a gbà.
Ẹ ṣeun bàbá.
A kúkú a sọ̀rọ̀ náà bí bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. A sọ.
Ọ̀tún.
Kábíyèsí bàbá.
Èwo ló fàdákẹ́ rọ́rọ́ yìí?
Mi ń wò pé àbí bó la ṣe pé a rìn náà.
Ó dà bàbá, ẹ dákun. Èmi rò pé bí àwọn olóyè ò bá lè sọ torí tẹ́ ẹ fi pè mí, ẹ̀yin ni orí adé, ẹ lè sọ torí tẹ́ ẹ fi pè mí wá sáàfin sí bàbá.
Lóòótọ́ ni tá a gbà, àmọ́ mo ti fi ọ̀rọ̀ sáwọn olóyè mi lẹ́nu kí wọ́n ó sọ ọ́.
Ẹ̀yin olóyè, ó dà, ó ti yé mi, wọn ò ní lè sọ. Ẹ̀yin olóyè, kábíyèsí o, bóyá ẹjọ́ tí yé gbogbo yín bá sọ tẹ́ ẹ rántí tẹ́ ẹ ti torí ẹ̀ pè mí wá sáàfin fún láti ààfin mi, ẹ ránṣẹ́ sí mi, mò ń bẹ láàfin mi. Ire o, ẹ bá ń káwọn olórí o.
Ọ̀tún.
Bàbá.
Lukosi.
Kábíyèsí.
Àṣepa. Ẹ rí pé adójútì ní lẹ́yìn wọn wọ̀nyí. A fi yín joyè àwòdì, ẹ̀kọ́ ẹ̀ lè gbádìí ẹ. Tí obìnrin lásánlásán tó wọ àyín tẹ́ ẹ lè dá sọ̀rọ̀. Ẹ dójú tì mí.
Kábíyèsí, nígbà ó jẹ́ pé ẹnu àgbà ló bí tí kéèké fàṣẹ sí lọ la ibi àparí ọ̀rọ̀ sí.
Ìbẹ́yìn lẹ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kémi ó tó fàṣẹ lé.
Bàbá, sẹ́yìn lẹ pé bírì bá ti ń sẹ́ òjò.
Ìgbàlú dákẹ́. Ẹ mọ̀ gan o.
Kábíyèsí o.
Mo wá nǹkan ṣe sọ̀rọ̀ yín.
Kábíyèsí o.
Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o. Ọ̀yá, bẹ́ẹ̀ bá ń bẹ lórí ewé ká ẹ jẹ́ mi, bẹ́ẹ̀ bá ń bẹ lórí ilẹ̀ ká ẹ dẹ̀yìn bọ̀, bẹ́ẹ̀ bá wá ń bẹ lórí ìta mẹ́ta bìdí yakata ká ẹ sáré tètè wá ká ẹ wá gbẹbọ yìí o. Ẹbọ ẹlẹ́ẹ̀kẹfà tí wọ́n gbé fúnlu ayégún rèé o, kílù yóò tùbà kó túṣẹ́ o, kẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku nílùú ayégún, kẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn, aboyún ilé kí wọ́n mọ bí tibitire, àwọn àgàn kí wọ́n mọ tọwọ́ àlàbòsùn. Wàhálà ìdààmú kò gbọdọ̀ jẹ́ tiwa nílùú ìmọ̀ o.
Gbogbo rúdurùdu tí ń ṣẹlẹ̀ láàrin ìlú kó dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Ẹ̀yin tó láyé kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gbà o. Ẹbọ ẹlẹ́ẹ̀kẹfà náà kẹ́ ẹ jí ọgbà o. Ṣé àmọ̀ páyọ̀ kan ṣoṣo lókù tí mo fẹ́ gbé lẹ́yìn eléyìí? Bẹ́ẹ̀ ṣe ń gbà bọ̀ látẹ̀yìnwá kẹ́ ẹ gbà yìí náà o. Kẹ́ ẹ má jẹ́bọ yòókù sírònà o. Kẹ́ ẹ jí ó fín kọ́ dà o. Kó rí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ o. Toróró ni tiná, ẹ̀rọ ní tomi, àìgbélé alákànyàkin, bẹ́ẹ̀ láìgbélé olókun gbàwẹ̀. Kò ní í dẹlé dànà lọ́rùn kó ní ojú tò la ara ọ̀gbọ́dọ̀ ní wánú ìlú yìí o. Kó rí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣeun o, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ tún ti gbọ́ bẹ́ẹ̀ lọ. Mo ti ń sọ yín látẹ̀kọ́ gba mi ò ti rí nínú ilé, mo ti wà tó ti lẹ̀ sí gbọ́ bẹ́ẹ̀ lọ. Ó tún dọjọ́ kẹfà báyìí. Ẹ dákun, kí ni wàá ṣe ti nínú ọ̀rọ̀ mi ìlú onílùú? Bẹ́ẹ̀ sì wá ń gbé lọ, Ọlọ́run má jàre kò ṣe dáadáa. Ó dá orúkọ wo ni kémi wá jẹ́? Ẹ wàá sọ èmi dọmọ ọmọ orúkọ.
Kò sí tí ó ṣe mí, nǹkan kan iṣẹ́ ọmọ kò sí nílé. Sórí mọ́ ronú bó ṣe ń ronú yìí. Ń bọ́ ló ti rí ìlú òǹlù. Ìlú wa nílùú yìí kì í ṣèlú onílùú. Lóòótọ́ àjòjì ni mo jẹ́ ní àyìn. Àmọ́ ìlú téèyàn ti ń gbé láti iye ọdún yìí, tí mo ti lọ ọdún 10, tí mo ti lọ 20 ọdún, téèyàn ti lọ 30 ọdún bẹ̀, ó ti kó ń lu onílùú, ó ti dìlú èèyàn. Ọmọ pé téèyàn bá ń jẹ lọ́wọ́ tí ò tí kú, òun ló ń jẹ rẹ̀. Ìlú téèyàn ti gbé bẹ̀ títí ń ṣe nǹkan dáadáa, títí ń gbé nǹkan rere sí. Ìlú èèyàn ni. Ìlú ọ̀hún ká nígbàgbọ́ pé ìlú ọ̀hún ó tu yàn láàánú. Nígbà tí gbogbo ètò sì dìde tí ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀, tí mo sì mọ tí mo lè fi pẹ̀rọ rẹ̀, tí ìlú ó fi tùbà, tí ó fi tùṣẹ́, tí n bá wákọ̀ tí wọ́n bá ṣe, Elédùà gan bí mi léèrè lọ́jọ́ ìdájọ́. Yóò ní bò ni mo ṣe ṣe, tí mo mọ tí mo lè ṣe, tí ìlú ó fi dáa, tí n ò ṣe, yóò fi ìyá rẹ̀ jẹ mí. N tó jẹ́ mi ọmọ ṣe nù. Kábíyèsí gan òkúkú mọ̀ sí gbogbo ohun tí mò ń ṣe. Mò ń ṣe tèmi fẹ́lẹ́dùà ni. Mo sì mọ̀ pé Elédùà ó san mí lẹ́san olóore. Ẹ̀san tó dáa ni wọ́n gbà ń bẹ̀. Fọkàrà rẹ balẹ̀, kò séwu. Mo ti gbé ẹlẹ́ẹ̀kẹfà báyìí, ẹ̀kan ṣoṣo péré ló kù tí ó fi pé méje. Mo sì mọ̀ pé tó bá fi pé ẹlẹ́ẹ̀keje òun, gbogbo wàhálà rúdurùdu tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Wọ́n já fi gbogbo ẹlẹ́ka ṣe ti afẹ́lẹ́dùà. Má jẹ́rù ò bọ̀ ọ́, mọ́ torí wípé gbogbo rúdurùdu tí ń ṣẹlẹ̀ ò tí ì kàn wá tàbí kò ṣẹlẹ̀ sínú ilé wa ká mọ̀ wá wòran. Ta lọ́mọ ẹni tó kù tí ó ṣẹlẹ̀ sí? Ntẹ́yìn ò fi gbọ́dọ̀ wo nǹkan ràn mí. Tó ti gbọ́ ọkọ mi, kò séwu, fọkàrà rẹ balẹ̀.
Ẹ má ṣe mi dọmọ ìyá òrukàn o.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ kankan, àní kú, kò sí kú lójú mi, kú ìpẹta lójú rẹ, ìwọ náà sì ní kú. Ó ti rí nù. Àṣẹ.
Ìyá wa, ṣé bá ṣe máa wo bẹ́ẹ̀ ṣe máa wo ọ̀rọ̀ Àbẹ̀ní ràn lélẹ̀? Àbẹ̀ní mọ̀ ti gbé ẹbọ, mọ̀ ti gbé mẹ́fà. Tó bá mọ̀ gbé ìkeje, omi ọmọ tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Kò sì yẹ kómi ó tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Ẹ wo ìyá.
Èmi ìbánikẹ́ pàṣẹ fáwọn àdìrò mẹ́tẹ̀ẹ̀ta ká lè kojú rẹ̀, torí tí ò bá jáwọ́, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀.
Ẹ wo ìyá, ẹ ṣáà gbogbo ọlọ́mọ wípé Àbẹ̀ní kì í ṣe ẹran rírọ̀ o. Bí ẹ kà sí wá nǹkan mi ṣe sí.
Padà! Ó jáde ni. Bọ́mọdé bá darí sapá apá, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kó ìrókò àkó, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ ọkọ báyìí lọ sí rùkú ẹ̀ wálé. Èmi sí Àbẹ̀ní, òun gan mọ̀ pé òun ò ní gbẹ́keje. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ohun tí àgbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Yóò gbúròó mi gbọ́.
Ó yá, gbúròó yín bá ní o. Bẹ́ẹ̀ ni o. Omi ọmọ tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o.
Làbákẹ́, bá a ṣe ń sọ̀rọ̀ sóòrè wo ilé àrùn yàn yàn wọ́n ń pè iṣẹ́ ẹ̀ sì pọ̀ bó ṣe ń wò yìí. Sórí bó ṣe rí, a lè fi ṣe dáadáa, a tún wá lè ja ká fi jẹ́gba fáwọn ọmọ aláìgbọràn kákan sọ́ǹdì mọ́ gbọ́ràn ló bá tán.
Ìgbọ́ràn lábùkù náà.
Sóòrè yìí, pèrègùn náà ń pè. Aṣọ kan ní pèrègùn mú wáyé, aṣọ kan ni ó sì mú lọ sọ́run. Ẹni tá a bá wá fẹlẹ́ ìṣiṣẹ́ fún tí èyí jáde láyé, aṣọ kan ní ọmọ wọ̀dù yọmọ pọ́n bí iná ni.
Ọwọ́ bá ọwọ́ bá
la. Tó wá rí gbogbo ẹ̀ mọ́ papọ̀, yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tó bá yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún kò sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tẹ̀gbẹ́ òsì, ẹgbẹ́ òsì ni ojú ojú òsì.
Ó ti yé mi.
Tó ti gbọ́ bá.
Ẹ̀sìn rédíò ti rí ìyá.
Káró lè yá wa o, káró lé o.
Kẹ́pẹ́ o.
Gbogbo àtọ́ o. Àwọn olóyè ìlú, àwọn náà ń béèrè yín, ìyá wa.
Olóyè ìlú?
Wọ́n ń béèrè yín.
Lẹ́ẹ̀dẹ̀ mi?
Bẹ́ẹ̀ ni, ìyá wa. Kó mọ̀ bá a sí nǹkan náà ni wọ́n rí nǹkan kan lọ́wọ́ wọn, ìyá wa.
Kí wọ́n mọ wọlé bọ̀.
Ó dà orí náà, ìyá wa. Ẹ kú kalẹ̀.
Ẹ sáko àlejò.
Kí wọ́n sì sí léyà.
Wọ́n lè mọ̀ sí léyà kó jẹ́ pé ọ̀dẹ wa ń wò wọ́n láwọn fẹ́ wá sí látẹ́kùn. Èmi sọ fún yín pé fúnra wọn mọ́ ẹ dìde.
Ìyá wa o.
Ìyá wa o.
Ẹ wo ilẹ̀ o.
Akínyìn o.
Ẹ ra o.
Àṣeyí pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Bàbá ń kọ́ láàfin.
Bàbá ń bẹ. Àlàáfíà, àlàáfíà ni bàbá wa.
Ṣé kà sí nǹkan?
Kó má bàa sí náà ni, ìyá wa.
Kò sí.
Ẹ jókòó.
Ẹ jáwọ́ báyọ̀ dá wa.
Ilé ilé yín, ẹ jókòó.
Tọ̀ tọ̀, ẹ ṣeun.
Ẹ̀yin lẹni ilé.
Ìyá wa yóò kúkú dáa fún yín.
Àṣẹ o.
Ẹ wo, kábíyèsí náà ni ó ń ṣàárò yín.
Ṣé àlàáfíà sì ni bàbá wa?
Àlàáfíà ni, ìyá wa.
Wọ́n ní ó ti tó bí ijọ́ 3 àbí ijọ́ mélòó kan tẹ́ ẹ ti fojú kàn wọ́n láàfin mọ́.
Ilẹ̀ ta sí.
Wọ́n wá ní kẹ́ ẹ máa yọjú sí wọn láàfin o. Ìdí nù tí wọ́n fi gbé wa dìde pé ká wá sọ fún yín.
Èmi?
Bẹ́ẹ̀
ni, ìyá wa.
Láàfin? Ṣé ti bọ́ba jíròrò ni àbí tó lóyè tí mo jẹ láàfin? Àbí tilẹ̀kẹ́ ọrùn mi tẹ̀ ń wò? Rárá o, ẹ̀jẹ̀ mi àtàwọn ẹrú mi nìkan mo jọba lé lórí o.
Kábíyèsí, ìyá wa, kábíyèsí o.
Ìyá wa, ìyá wa, ní tí ò wá yé yín nù. Ṣé wàá rí àìjòyè yín rárá? Ẹ ṣe pàtàkì jọ lóyè lọ.
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ mọ̀ bò pò lọ ní òróró. Ibi ẹ bá ń lọ gan-an ní pàtó ni ẹ jẹ́ á gbọ́.
Kò sí náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí ìlú ṣe rí tó ń rú gbúdú tó ń rú gbùdù, tẹ́kù òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ṣé wá rí ọ̀fàfà tó kọ̀ ní sókè gugi? Kò máa kọ̀ ní sókè mọ́. Ojú báyìí ló fi ń gugi. Ẹ wo ìdí nu tí kábíyèsí fi sọ pé ẹ jìnnà sáàfin, àjọṣe gbogbo wa náà la lè fi tọ́rọ̀ ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí.
Ló bá tán.
Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ ẹ bọ̀.
Kò rí bẹ́ẹ̀, ìyá wa.
Ẹ dákun, ṣé gbogbo gúgúdù tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ìlú wa yìí, sọ́nà èmi ni mo fà ní?
Ó ti o. Kò rí báwọn, ìyá wa. Kò rí báwọn.
Yé mi.
Kò rí báwọn.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ̀bẹ̀ làbòsì kàkọ́lẹ̀ fẹ́ ṣé òun.
Àwa náà ò rò bẹ́ẹ̀ o, àrò bẹ́ẹ̀ o, àrò bẹ́ẹ̀.
Bó lẹ ṣe ro?
Kó lè dá náà ni.
Ká dáa. Ẹ dákun, ṣé ẹ ti ń gbókun wọlé, ẹ ti ń gbókun jáde ni?
Ẹ dákun, ìyá wa.
Ẹ wo, ẹ wo, jẹ́jẹ́ mi mo jókòó. Ìtọ́ ẹnì kankan o. Ẹni tó bá wá fọwọ́ ara ẹ̀ fa gbùrù gbùrù ó jalè lórí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ wo, ẹ lè jẹ́ kí kábíyèsí yín ó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀ wípé ibi tí wọ́n ní kí wọ́n dúró sí ni kí wọ́n dúró sí. Ṣé wá rẹ̀ yìí? Tí ẹ bá fẹ́ kí orí yín kó bọ́lẹ̀ lẹ́sẹ̀ yín, kí ẹsẹ̀ yín wá padà dórí ojú sí mo dì yín sí mo bá là ẹrù kí ó yín.
Ó yá, máa lọ. Ibo ibo.
Láàfin mi wọ́n láṣẹlẹ̀ láàrin ìlú. Ṣé ẹ sì ń gbókù wọlé, ẹ sì ń gbókù jáde ni? Ṣé ẹ sì gbé kábíyèsí yìí ga, ẹ sì gbé gbin ni?
Orí wọn ló burú.
Ká jẹ yín láyé. Ìjọ tẹ bá tún dáńtẹ́ ẹ̀dẹ́wọ̀ ìwọ ìlú yóò lànà. Ìjẹba bí mo ṣe jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ fún yín.
Ká jẹ yín.
Ìyá wa, ẹ má bínú, Ẹ má bínú, ìyá wa.
Wọ́n ti múnú bí. Wọ́n múnú bí. Inú sì ń bí mi.
Inú bí yín, ìyá wa.
Palẹ̀ kìíní mi. Palẹ̀
Omi, ìyá wa.
Kábíyèsí bàbá o, gbogbo ẹ̀yin ìlú mòye, ẹ dákun, ẹ tá a pe adífásí ká má ṣaláì tún sọ́nà ni, nítorí pé gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kò sẹ́ni tí ó mọ̀ sí o. Àmọ́ adífá kò yé wa mọ́ o, nítorí pé gbogbo rẹ̀ wá polúkúmuṣu, ẹ̀gún ọ̀run ń jálẹ̀ ẹ̀gún ayé, gbogbo orúkúrú tí ń ṣẹlẹ̀ yìí kò wá nítumọ̀ sí gbogbo àwa àlù. Kódà kábíyèsí ìlú wa gan, wọn ò mọ ọ̀nà tá a gbé gbà ìdínú o. Wọ́n sì ní ẹni bá mojú ògùn báyìí nípa bìnírè ìwọ tó wá jáde fàṣẹ láfi ránṣẹ́ pé ọ dákun, ọ̀nà wo là á gbà o.
Ọ̀tá ẹni là á jẹ́ ó rojọ́ tán lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún oríṣọ̀tá ló jẹ Adífálà, ìwọ náà ṣàjèjì nílùú yìí o. Ntọ́ bá lè mú káwọn ọ̀dọ́ kóra wọn jọ tọ́rẹ̀ kógun ká olóyè ọ̀tún mọ́lé, ta ló mọ ẹni tó kàn nù wa? Adífálà, ó yá kíákíá, ní tá a torí rẹ̀ pọ̀ nù gbé fásọ́lẹ̀ ká mọ ọ̀nà àbáyọ.
Inú bíbí àwọn òfìsẹ́ wa rán ọ lónìí o, ẹ̀dọ̀ funfun àwọn òfìsẹ́ wa bẹ̀ ọ́ lọ́wẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ lónìí ìyá, mo ti ń wí kó máa jẹ́ mi o. Alumọ́pàá alumọ́pàá wèé, ògbìgbì mọ́lù, ògbìgbì mọ́lù kì í fojú kábọ́kábọ́ fín, ògbìgbì mọ́lù, ògbìgbì mọ́lù kì í fojú kọ̀gùn kọ̀gùn ó jẹ́. Àwọn ìyá ànàmọ́ jágbẹ́jàgbé. Ìta bá wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́.
Àṣẹ.
Ìta bá tú lónìí kárí tú.
Àṣẹ.
Ìta bá sì dè ká dè.
Àṣẹ.
Mọ́nàmọ́ná kì í wá síjú wẹ́n tí ó pa o. Kẹ̀yìn sọ̀rọ̀ kan kì í síjú wẹ́ lọ́dùmarè. Ẹbẹ̀ tí kúlù kan bá kọ láàárọ̀, ẹ̀yìn ní fi tú ká.
Bẹ́ẹ̀ni.
Ìyá, mo ti ṣetán.
Àṣẹ inú ọ̀ka inú ọ̀ka ní gbé.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ tèrè tinú èrè ní wà.
Bẹ́ẹ̀ni.
Àtàṣe ọ̀ka, àtàṣe èrè, mo pápọ̀ mo kó sínú rẹ̀ lẹ́nìí kó dàṣẹ.
Àṣẹ.
Ó yá, ifá tí wọ́n ń dá láàfin kó lọ yí padà, kó o fi nǹkan míì sí ẹnu Adífálà bí wọ́n ṣe ṣekú pa Àbẹ̀ní.
Mo ṣetán.
Ìjì ìjì mojí mo bá gbá ẹni wọ́n pe yín lẹ́yìn kéké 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 kéké. Ìjì ìjì mojí mo bá gba ẹ̀fọ̀n wọ́n fi wo olùwò gbọ̀ngàn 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 gbọ̀ngàn.
Nígbà tó ti ń dà tó ń dà òun, mo ti mọ̀ pé ifá yóò sọ rè.
Bí ifá ṣe wá wí ni pé.
Kí ni ifá wí?
Ifá fọhùn.
Kí ni ifá sọ?
Ifá ní ó sọ̀rọ̀, ó pé ní Ifá fọ nǹkan rẹ̀ Ifá wí.
Kí ni ifá sọ?
Ire ni ifá wí. Ifá pé àjòjì gòdògbò láti ṣètùtù tí yóò fi túbà tí yóò fi túṣe.
Dábàá àjòjì gòdògbò, ọkùnrin ni àbóbìnrin?
Kọ̀ wálà yìí ò yé mi o. Àjòjì gòdògbò ifá mú.
Ẹ o, mo rántí ẹnìkan bí Adífálà ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnìkan sọ sí lọ́kàn, Àbẹ̀ní ilé rẹ̀ bẹ ní ìsàlẹ̀ odò wọn ẹ tó sì wù ú lù ṣe ẹ̀pájòjì ni ibà fẹ́ gbẹ̀ pàṣẹ ẹ̀pá ti wù nù.
Ẹ dákun, bá a bá sunkún a mọ̀ ríran o. Ẹ wọ́n ní kò sí ifá tí ń bàgbà lẹ́rù lóòótọ́ bí ifá tá a dá tí ò ní tutù, àmọ́ ètùtù tá à ń wí yìí, Àbẹ̀ní tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kábíyèsí bàbá o, èèyàn rí ńlá ní ìlú, kódà bó ṣe jájòjì tó ipa tí ń kó láàrin ìlú wa yìí, ọmọ ìlú mi ò kó.
Òun tó ti fẹ́ẹ̀ dọ̀ mọ́ ńlẹ̀.
Ọ̀tún ọ̀tún ọ̀hún àní kí ìlú ó tùbà kó tù yẹ, ṣé ọmọ rẹ ni wọ́n ń pè wọ́n kọ́ lọ ó ṣe tutù
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ mọ̀lẹ́jọ́ mi pọ̀ o. Dákun yín, bóyá kí Adífá kó bá wa lé wò bóyá òun àbó nǹkan.
Bóyá Àbẹ̀ní ni àbí.
Àbábẹ́ni Àbẹ̀ní.
Ẹ mú kàn bẹ́ẹ̀.
Ẹ lè sọ́wọ́ sí.
Káàbọ̀ káàbọ̀. Bó tẹ̀ kí èèyàn rí pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀.
Òun náà ni Àbẹ̀ní ni.
Ṣe pẹ́nu mi ríran.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o. Ṣé dáadáa la bá yín o?
Àbẹ̀ní, ẹ rọra o, bó o ní dáadáa ni o. Ṣé dáadáa mo bọ́ ọ?
Sí ò sí mo rí yín kábíyèsí nǹkan.
Àlàáfíà ń kábíyèsí.
Sí àwa sí tí mo
kò kú sí ìyọnu. Kábíyèsí ló ní ofojú kan láàfin láìpẹ́ yìí sì ni.
Èmi bàbá kò dé o.
Àlàáfíà kú ni. Kí ìlú yóò lè dáa náà ni.
Àbí kí ìlú yìí kọ́lé rùbà kọ́lé tù sẹ́ni. Kábíyèsí ní ká yọjú sí rí ìsìn rí ìsìn rí ìsìn.
Ẹ jẹ́ mú gèlè.
Kì í ṣe pé a máa wọlé o, ní ìsìn ní máa pàlẹ̀ yìí má lọ sí kábíyèsí o.
Sí ọ̀rẹ́ lẹ́yìn kí n tiẹ̀ ní
Ẹ lè mú gèlè ó jẹ.
Olóòrè yìí wà fi o. Kì í ṣe pé mo rere ń ṣe kìíní o.
Ọlọ́run lọ rè mú gèlè mi.
Ẹ̀yẹ́ ṣe sùúrù ní ìsìn, máa pàlẹ̀ mọ́ ní ìsìn rí ìsìn rí máa kù sí i.
Sí ọ̀wá sí nǹkan mímu.
Kò sí
Pírí kò sí
nǹkan. Kí wọ́n lọ láǹpalẹ̀ mọ́ ń bẹ̀. Àwọn ni wọ́n palẹ̀ ń bá wọn jalè tí wọ́n pa.
Àbí o.
Eríkẹrin síwájú.
Wọ́n lè tó bá wọn.
Ọba ló ní ọyọjú sí òun.
Ẹ kí wọ́n tiẹ̀ tí wọ́n ranjú wọ̀n ranjú wọ̀n sí i.
Kábíyèsí ló rin rẹ̀.
Bí tí ṣe ń tiẹ̀ nù.
Kábíyèsí ló rin rẹ̀.
Ìyá wa, ajagun aṣẹ́gun, ajagun aṣẹ́gun, ẹ̀rí kò yá.
Ó yẹ wá gan-an ni. Ajagun àṣìṣẹ́gun náà o, ajagun àṣìṣẹ́gun náà. Eléyìí tó bá kú, Ọlọ́run ó tún bá wa ṣẹ́gun ẹ̀.
Ìyá wa, ó kú o.
Kí ló kù?
Ó kù, ẹ mọ̀jà finá sórí òde sùn. Bẹ́ẹ̀ ni o.
Kò yé mi.
Ìyá wa, kò yé yín. Sẹ́yìn ò mọ̀ pé ọmọ Àbẹ̀ní torí tógun bá jẹ lọ, a tún padà máa jẹ bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n a máa jẹ bọ̀.
Ẹ ṣeun ìyá wa, mo sọ mi rí iye.
Bẹ́ẹ̀ a sì gbọ́dọ̀ finá sórí òrùlé sùn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ọ̀rọ̀ rẹ yé mi.
Kó má bàa bu á lọ.
Ó kú àkíyèsí. Ó kú bí ẹ ṣe sùn píyèpíyè. Ó kú bí ẹ ṣe sun àsùnnára. Ṣé wàá níbi tí iṣẹ́ dé dúró yìí? Ìwọ náà ló padà parí iṣẹ́ ọ̀hún. Bó bá ti ń kúrò ní àyìn, ìwọ lọ pàdín àtàdùnní, ẹ wàá gbalé wọn lọ. Bí jẹ́rọ̀gùn bá ti ń jí tó ti ń rí ojúmọ́ báyìí, kò gbọ́dọ̀ rálẹ̀, torí wípé àgékù ejò ni tí mo sọ̀rọ̀ bí agbọ́n. Àwa ní filẹ̀, á pa ejò, á pa gbogbo ọmọ inú ẹ̀, tá a súná, tá a jẹ pépépélé ní.
Kódà orí rẹ̀ ìdáná ọ̀nà àbáwọlé wa láàfíà kà á dáa fún rọ́.
Ìtẹ̀ fi
Ẹrún fòfó ń tẹ̀ ní òjẹ́ dáadáa.
Jẹ́rìí rẹ̀.
Bí ó bá tún jẹ́ dáadáa ńkọ́? Èmi fúnra mi.
Káre.
Ẹ̀rọ wọ́díwọ́dí. Èmi kíní burúkú abẹ̀yìn jákànjákàn.
Ó yá, mọ́ sùn.
Ìlé sùn, ìbá lè sùn. Ìgbẹ́kùn sọ.
Kábíyèsí, kábíyèsí pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣí ó pẹ́ lẹ́nu. Agbóhùnṣe yín la ṣe yọjú, kábíyèsí.
Àṣepa.
Kábíyèsí.
Àwọn olóyè yòókù wá dà?
Ẹ̀yin kábíyèsí, àwa tá a ríra wa náà rèé o. Ó ń láti túmọ̀ sí pé àwọn tó kù ń bọ̀ nù bábá rọ́nà lè dáàfin, torí èmi gan iwájú ohun ti bí ló yẹ kí n gbà kí rìn ààfin lè yá mi bọ̀rọ̀. Ẹ̀yìnkùlé ilé mo gbà jáde sí i. Tìfún tìfúnra tìfúnra láàrin ìlú báyìí, kò sì yọ olóyè sílẹ̀.
Dà lórí n tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ló jẹ́ kí n ké sí yín lórí ọ̀rọ̀ ààbò tí ò sí, lórí gbogbo súlẹ̀súgbà tí ń ṣẹlẹ̀ nígbà gbogbo. Ojoojúmọ́ làwọn èèyàn ń kú, béèyàn ṣe ń kú lánàá bẹ́ẹ̀ là ń gbọ́ pé àwọn èèyàn ń kú lónìí. Gbogbo eléyìí ni ò dùn mọ́ mi nú, ń ló jẹ́ kí n wá ké sẹ́yìn olóyè mi.
Ẹ wo orí àpèrè àwọn bàbá mi mo wà yìí, n ò sì rò pé ó yẹ ká pèrè ọ̀hún hun mí, àmọ́ jọ ń kó tí ń hun mí o.
Kábíyèsí.
Àgbẹ̀dọ̀ kábíyèsí.
Ẹ wò ó jọ pé mi ò ṣí adé yín kalẹ̀ fún yín.
Àgbẹ̀dọ̀ kábíyèsí. Ọmọdé yìí ò ní sọ̀rọ̀ bí èwe àgbàlẹ̀ yìí kábíyèsí ká má rí.
Àbí ẹ̀yin ìjòyè mi, ẹ̀yin gan ẹ̀ tì ń lẹ́yìn. Tẹ́ ẹ bá tì mí lẹ́yìn, ó yẹ kẹ́ ẹ ti mọ tá a ṣe sọ̀rọ̀ yìí. Àbí ẹ mọ̀ dáadáa, ẹ dákun.
Kábíyèsí, adé ó pẹ́ lórí, bí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣí ó pẹ́ lẹ́nu, kẹsì ọba ó jókòó pẹ́. Wọ́n ní bọ́yẹ́ bá mú gbogbo ara mọ́ funfun gbẹ́gbẹ́, òjò tó bá ń rọ̀ tí ò bá tètè dá máa pa ní tẹ̀wùtẹ̀wù.
Ló pa mí.
Ọ̀rọ̀ tó bá ti mú ni látẹ̀sẹ̀ tí ó dórí, ó yẹ káwọn kò ti gbòdìdì ara lọ́wọ́ ẹni nù. Ilé gan ti kọjá orí. Àbá tí ń bá kàn mú wá, ká lọ sílùú ìdàkejì, ká wá jagunjagun tí ò ní gbàbọ̀dé fún wa láti lè bá a kojú arábìnrin kó ṣe bọ́sẹ̀ ṣe ń sojú. Tá a bá ní ká filé ti balógun ti ìlú wa ń bì, á rí pé ó ti sọdá kú rẹ̀ tẹ̀. Iṣẹ́ ti di iṣẹ́ ń bọ̀ kóńkùn mọ́ ti di. Jagunjagun lódàkejì òun ló jà bá lórí rẹ̀ tí ó bá a ṣẹ́gun. Kábíyèsí o.
Ẹ pẹ́ kábíyèsí, ẹ pẹ́ kábíyèsí, ẹ pẹ́ fún wa. Kò sí tí ó lè yín kúrò lórí àpèrè bàbá. Olóyè òkú làákàyè. Bàbá, èmi ó mọ̀ kún olóyè, wọn ó kì í lẹ́yìn, wọn ó kì í lẹ́yìn. Torí ṣe rí i pé mo dorí kodò bíi pé wọn ò mọ nǹkan kan. Bá ṣe gbẹ́nu lé ọ̀rọ̀ òun, ọkàn mi lọ, ó lọ sọ́dọ̀ Jagun Òkè. Jagun Òkè. Òkò kìmẹ̀kí ajímútágbà oògùn òjìkùtù bára ọ̀run sàárò àtúwọ̀n kan bí wọ́n gbé ń dáná irọ́.
Ọkùnrin ni.
Bàbá, Jagun Òkè tí mo dárúkọ rẹ̀, bí mo ṣe dárúkọ rẹ̀ yóò ti gbọ́. Ara ó ti fún pé mo wọ́n gbé dárúkọ, bí n bá dárúkọ rẹ̀ lẹ́ẹ̀kejì sí lẹ́ẹ̀kẹta, ó lè dé ìlà lójijì báyìí.
Máa dà lẹ́ẹ̀mẹ́ta sọ̀rọ̀.
Kí n má sọ lẹ́lẹ́ẹ̀kẹta, èyí tó túmọ̀ sí wípé tá a bá rí i bẹ̀ lọ́wọ́ ẹ̀ kó wá bá wa ṣe arábìnrin yìí sì bá lásìbolo. Kábíyèsí, bó bá ní àṣẹ ọba nú, Jagun Òkè ó ṣẹ́gun fún wa.
Tá àgbà tó lóògùn bí àrọ̀ ni, tó ń fọká ṣe kẹ́sẹ́, tó ń fèrè sọ̀jáde, tí ń fà kéèké dìrùka, ó rógbì lórí apá, ó dápá, ó rógbì lórí òro, ó dòrò. Ẹ sì rò pé Jagun Òkè ó lè kápá tá àgbà.
Kábíyèsí, ẹ má jẹ́ àdárúkọ Jagun Òkè ju bá a ṣe ń sọ lọ yìí. Ọ̀sán gangan ilé dòru, ó lè dòru bí a wà yìí. Yóò mú ayé ìbí, yóò lọ lẹ́búlẹ́bú báyìí, yóò sọ ọ́ di lẹ́búlẹ́bú báyìí, yóò fi símú bíi tábà. Bí àásà báyìí ni ó ṣe fín.
Lóòótọ́ èmi á mọ́ gbórúkọ Jagun Òkè, àmọ́ n ò rò pé ó kì í láyà débi pé yóò lè dá tá àgbà mú.
Kábíyèsí, ó ṣàngó, ó ṣàngó, ó ṣàngó.
Ẹ wá wò, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ mú tòlítò gbogbo bẹ́ẹ̀ bá ṣe rí Jagun Òkè ọ̀hún, ó ti diṣẹ́, ó yẹ mú ṣe. Ó
Kábíyèsí, kábíyèsí. Jagun Òkè, tí wọ́n bá gun ẹṣin inú àwọn ò ní kọsẹ̀, torí a ti ń pààrọ̀ ọkàn pé a sábà yín lé báyìí. Wọ́n ní bẹ́rù bá kan òkè bó bá kan lẹ̀, wọ́n ní ibì kan là á gbé kà. Jagun Òkè, ẹ dákun, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ ohun tá a kó sí yìí o, tá a mọ̀ túmọ̀ rẹ̀ yìí o. Ìlú ló gbé adìde o, lémi olóyè kábíyèsí ńlẹ̀. Èmi gangan mo sọ fún kábíyèsí pé ibi tọ́rọ̀ dé lọ́wọ́ ọmọbìnrin tí ń pa kúkúrú tí ń pa gúngùn, Tí ń pọkùnrin, tí ń pọ obìnrin, gbogbo màjèsí ìlú ò ráàyè, wọn ò réjú ráàyè sinmi. Ẹ wò ó sún wa, àmọ́ tá a gbà lọ́wọ́ rẹ̀ o. Nígbà sì fi ọ̀rọ̀ yìí kalẹ̀ láàfin, kábíyèsí sì fàṣẹ sí pé kárí yọjú sí yín pé ọ̀gbàgbà nígbàrá àdúgbò. Ah, bàbá, bẹ́rù bá kan òkè, bó bá kanlẹ̀, ó níbi àgbé kà, kò síbi tá a lè gbé kà mọ́ ìlú wa ju pé ká máa sábọ̀ lọ́dọ̀ yín. Ẹ dákun bàbá, ẹ rà á kalẹ̀, Jagun Òkè.
Bẹ́ẹ̀ ọba náà ló sì rán yín.
Ah, kábíyèsí aláyélúwà ló rán án ṣe.
Ọba ló rán wa.
Iṣẹ́ tí mo mọ̀ jẹ́ náà ni rán yín kẹ́ ẹ wá bá mi fún. Nítogun jíjà, ó dá mi lójú púpọ̀. Ṣùgbọ́n ẹ lọ, ẹ padà wá ní nítorí n ó wọnú yàrá dúdú mi. Mo béèrè ọ̀rọ̀ ńbẹ̀. Bí wájú ó bá ṣe rí, bẹ́yìn rẹ̀ ó bá ṣe rí, wọ́n mọ̀ kí n tó kúrò nílé. Ẹ lọ, ẹ padà wá ní o.
Jagun Òkè, ẹ bá má wulẹ̀ já tún padà wá, nítorí pé ọ̀rọ̀ yìí ti mú wá lómi púpọ̀. Ìdínú tá a fi ṣe níṣẹ́ ìgbọ̀nsẹ̀ tá a fi rán ọmọ ẹni ló mú àwa odidi olóyè méjì tá a fi kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká bá yẹn. Dákun, ẹ rà á kalẹ̀.
Ó ti
Létòlétò níyẹn gan tó mọ rẹ nú oko, àtòlé àtòlé nígbàdo tó mọ rẹ làálàá. Ètò oníṣẹ́ ogun jíjà mi. Ẹ gbọ́ báwọn ètò ní bí mi sì sí ṣètò tèmi nu. Ẹ gbọ́. Mo béèrè lọ́wọ́ àwọn aláyé bógun bá ṣe é jà bí ó ṣe é jà, bó bá sì ṣe é jà tí wọ́n yege rẹ̀, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ bá padà dé.
A jẹ́ wípé ọ̀rọ̀ wa dàbí olè nu tó bẹ́ sínú ilé onílé pì pì rẹ̀ tún kẹ̀kan nu.
Pì pì rẹ̀ tún kẹ̀ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn síbẹ̀síbẹ̀ náà. Jagun Òkè, ẹ dákun bàbá, ẹ má wàá jẹ́ ó pẹ́.
Ẹ káàbọ̀. Ẹ kú rìn.
Ìyá, ṣé kò sí? Kí ló dé tẹ pé wá pè pàjáwìrì?
Ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ fún rẹ̀ gangan ewu ni.
Ìyá, ẹ mọ̀ pòwe fún wa, ẹ kúkú nà ń bẹ̀ ká gbọ́ ohun tí bá ń ṣẹlẹ̀.
Àwọn aráàlú yín ò sùn. Wọ́n ti sún sílùú òdì kejì. Wọ́n ti lọ bẹ Jagun Òkè lọ́wọ́ ẹ̀ fún wa kó wá dojú ìjà kọ wa.
Àwa?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ìyá, kí ni ṣíṣe báyìí?
Ìkìlọ̀ ni. Á já ewé ìkìlọ̀ fún pé kó mọ̀ dá sí nǹkan tí ò kàn torí àdélu rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, ẹ wá lọ bá ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ká ẹ ní kó sowé agbẹjẹmọ́wọ́ kó mọ̀ rẹrù tí ò kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀. Kódékódé là tàkòtó, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń yẹnu.
Èwo lẹ́yìn? Níbo lẹ ti wá? Kí lẹ fẹ́ gan rí? Etí yín di ní. Àbẹ́fẹ́ kú dáre lẹ̀ inú. Èé ṣe ta lẹ béèrè gan rí? Kí ni tẹ́ ẹ fẹ́ gan rí? Wọ́n ṣépè fún yín ni. Ẹ kọjú sí bí ojú lọ̀rọ̀ wà. Etí yín di ní. Kí lẹ fẹ́?
Jagun Òkè.
Ẹ́n?
Jagun Òkè.
Ẹ́n?
Iṣẹ́ tí wọ́n wá gbé fún ọ la wá bọ̀ fún ọ. Kì í ṣiṣẹ́ tó lè ṣe o. Tọ́rọ àwọn àyà là ń bẹ lẹ́yìn ẹni o.
Àbórí yín burú, ẹ fẹ́ ṣòfò dànù. Ṣé ẹ mẹ́ni tẹ́ wá bá rí?
Jagun Òkè.
Ẹ́n?
Jagun Òkè, ìbá dára ìbá sùn ọ̀ kó létí ìgbọ́, torí tí o bá gbọ́ kìlọ̀ ó kan ìdún inú yàn.
Èmi.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní o má ṣe é, ó ló ṣe é. Ẹni tó ní kó má ṣe lọ́jọ́ kìíní àná, ohun tójú rẹ̀ rí, ojú rẹ̀ ò rí o.
Èmi alẹ́ràwọ̀ sùn alẹ́kùnrin gbà wọ́n ọyẹ mi ò lé fàfọ̀ àwọ̀dò tí yín ọ̀ta ẹ̀ ṣòfò dànù. Òtítọ́ ló wọn pàjẹ́ ò lè pàjá rọ̀rọ̀ tó ló wọn pàgbò ò lè pàgbò gèdègèdè tó ló wọn pòbútó ò lè pòbúkọ. Èmi lè wá dúró bá tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kù láàárín wọ́n fi yín pàrokò ránṣẹ́ sẹ́ni ọ̀ràn yín wá. Báwọn eléyìí sinmi ni kí ni à ń ṣe wọ́n rí? Àwọn orí wọn ti orí yín ti burú dànù. Orí yín ti burú dànù.
Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀dín lọ́wọ́ bí mo lọ, ẹ̀yin kọ́.
Bàbá, nǹkan bá fi ọsọ ni ọsọ o, ilé náà fi wá sọ wọn ìsọ gbígbà kan làwọn ń bọ̀ nílé. Wọ́n sì ní ara rẹ̀ kọ́ sọ ní nǹkan fi ọsọ ni ọsọ. Mo ló ti wá.
Ẹ wo ẹ fi gbogbo yẹn lẹ̀, bàbá yín kọ́. Èmi lẹ̀ ń dojú ìbọn kan. Ó fẹ́ yìnbọn mọ́ mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kéré, yìnyín tí ní nǹkan kan bá yín ṣe. Bàbá yín ni ẹ pè fún mi.
Dákẹ́mẹ́. Ọ̀sẹ̀ bọ́ gani gani lẹ́kùn ní ṣe tí kú fi ń pawó. Síbẹ̀ rí lùlù ní síta gígẹ́ kù. Wọn kò lè ti lérúkọ ẹ̀rọ ògùn lèmi ṣe ni.
Dákẹ́ jàre! Ìdérí apó ní pọgbọ́n nínú. Ìdérí akọ̀ ní pakọ̀ mákàn lọ́kàn. Kíyẹnu yan ọ̀ra tí fi wọlé tí fi jáde. Bàbá yóò sì rí àjù. Ó dáa o. Fúnra ọmọ ọdọ́ ní ìlú yẹ ẹ̀ pa. Fúnra ọmọ ọlọ́ní lọ yẹ ẹ̀ mọ́lẹ̀. Kẹ́ ẹ múra yín ní méjì méjì, kẹ́ ẹ fúnra yín lọ́rùn pa. Òkú yín ni kí bàbá yín ó dé wálé wá bá.
Bóòní nítorí ọtí lẹ́ẹ̀kan má ṣe wẹ̀ mọ́. Èmi àti ẹ lónìí.
Ṣé ẹ ti kú tán? Ká jẹ yín.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun, tó bá dọjọ́ rọ̀, èmi yóò jọ dọ́jà lọ́dọ̀ tó. Ní tèmi o, èmi ò lọ́bi kankan o. Bàbá ilé dé níbi tá à ń lọ, ìyìn lọ́bi kankan.
Ẹ̀ta àjàdélé náà kéde òótọ́ wa bọ̀.
Ìyìn lọ́bi kankan o, tó dé ọmọ gbọ́ o. Ọ̀dọ́ lẹ́yìn ìgbà.
Àwọn tó yẹ kí n fẹ̀jẹ̀ wọn ní sẹ̀wọlé làwọn ilé àwọn kan torí yín kí mo ṣe wá.
Ta ni ọ́? Níbo lọ sí ń bọ̀? Ó mà láyà o. Ládùúgbò kìlọ̀ tí mo fún ọ. Ó wá ń bọ̀ bá mi ní ibùba mi. Ta ni ọ́? Ó tó bẹ́ẹ̀, ó wẹ́.
Ojú kan tákan bá wà náà ni wọ́n ti fomi gbóná jó. Wọ́n jó ọ wàràwàrà bí omi gbóná.
Irọ́ ló pa.
Bẹ́ẹ̀ ni wọ́n jó ọ.
Irọ́ ló pa.
Èmi.
Àṣẹ ni ọjọ́ fi ń yọ. Àṣẹ ni ọ̀run fi ń ràn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àṣẹ la fi rinlẹ̀. Kára mi ó rọ̀wọ̀. Kẹsẹ̀ mi ó wọ̀. Kó o má lè dìde mọ́. Kó o wọlé lóòyẹ̀. Ìwọ àti ta ni? Ní bùbá tèmi.
Ọyájú sí láyé ẹ̀wò lámọ̀gún lójú wá fún lámọ̀gún fún ìsàdí ìbáṣin lẹ́yìn sọ̀rọ̀ ìjẹ́ òkú kólójò lójú wá fún kólójò. Alágbá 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 ìbá fún àìlà kókó àmàlè kan ní àìlà kókó àmàlè kan ní ìbá fún àìlànà gàràgà kábà lè kan jà, àìlànà gàràgà kábà lè kan jà, ìbá fún àìgbáwòrán gẹ́gẹ́gẹ́ kábà fọwọ́ ẹ̀ tìbì kan, àìgbáwòrán gẹ́gẹ́gẹ́ kábà fọwọ́ ẹ̀ tìbì kan, ìbá fún olóṣì ìsàpọ̀n ọmọ arúgbó ẹni tí tọ̀run lọ rè jẹun, ó lọ jẹun ọ̀run lónìí.
Ẹ̀yin lẹ kúkú sọ̀nù.
Awúdẹ ló bílẹ̀, ilẹ̀ ló bí agbomisun, agbomisun ló bí ọ̀ràn Ifẹ̀. Gbogbo tí n bá dé ní, ó ti dègún, ó ti dàṣẹ. Ẹ̀yin aráàlú yìí, láti sìn lọ ẹ ti rúgbó oyin. Eku ò tún ké bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Ọmọ èèyàn ò ní fọ̀n bí ọmọ ènìyàn. Àfẹ́ tó bá fi tèmi ṣe bẹ́ẹ̀ ni mo.
Jágún òkè.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ lẹ máa wulẹ̀ ẹ máa wulẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Èèbà ẹ̀yìn àti ó dá àtà àti ẹ̀bá yín. Ẹ̀yìn jókòó kò sáwọn ọmọ ńlẹ̀.
Ilẹ̀ fẹ́.
A fẹ́ jókòó ni alọ́rọ̀.
Kò sáyè jókòó kankan, n tẹ́ bá fẹ́ wí ni ẹ wí.
Kálí àwòrán
Lógun.
Ṣáǹjà ni bàbá.
Tá a sì ti gbẹ́kẹ̀lé wípé ẹ̀yin lẹ́ gbà wá nù ìlà ìlú. Ẹ̀yin lógun ọ̀fẹ́ dákun. Wọ́n fi alẹ̀ bẹ́ẹ̀ obìnrin pa kúkúrú ń pa gígùn.
N tá a wá bá yín fún nídìí èlò. Bàbá, ó dàbí wípé kinní ọ̀hún burú sí ni o. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ńṣe ló fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin. Ẹ ń tà ń wí gan. Ṣé bóru ọ̀gànjọ́ ní pa á tẹ́lẹ̀? Ọ̀sán gangan báyìí ní pa nìyẹn nílùú wa.
Ẹ lọ kó kóńdó ẹ kó kùmọ̀ ẹ lọ rèé kà mọ́lẹ̀.
Lógun dákun.
Bíi ti bó.
Dákun.
Lẹ́yìn tá a gbẹ́kẹ̀lé tá a gbẹ́mìí.
Ṣé tí yín di ni? Kí ni nǹkan tí ń ṣe yín rí? Ojú ò tiẹ̀ tì yín, ara ò lọ yín. Ẹ dákun ẹ kú láàrin. Ẹ ti pẹ́kẹ́ tó kú láàrin. Tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kú láàrin, ẹ rí nǹkan tẹ́ ẹ fẹ́ rí.
Wo olóyè mi ò lè dúró.
Ibi la mọ̀ gbà wá.
Àwọn wèrè tí ò ní làákàyè, èmi ní ẹ fẹ́ lọ fojú mi jí wọn ni.
Wọ́n ṣépè fún ọ ni. Ọ̀fẹ́ yìnbọn dà sáàrin ìlú.
Mo ní ìyẹwọ́ mi wò bí wọ́n
Èèpo orí burúkú ẹ sọ̀hún. Bọ́ ọ bá yìnbọn sáàrin ìlú tí àyà bá fò tọ́lọ rẹ̀ dẹ̀mí àwọn èèyàn légbodò. Ó ti da ẹrú ti pẹ́ lé ń bálájọ bí. Ọ̀fẹ́ júwe bó o ṣe dọ́dọ̀ mi ní àyín. Bọ́mọ eke bá sì kọyán alẹ́ àwọn àgbà ó fìtàn balẹ̀. Ọ̀fẹ́ gbọ́ orí burúkú ọ̀rọ̀ lẹ́nu mi. Bó o ṣe jẹ́nu ọ̀dẹ̀ ọ̀fẹ́ mọ̀.
Àwòrè tí wàá jẹ fẹyẹ. Ó ṣé mo dúpẹ́ o. Òkú ìtọ́jú mi. Ọ̀mẹ́yẹ tó sú ó sì bá mú òun bá mi tọ́jú rẹ̀. Ó ṣé o. Wá dákun, mo fẹlẹ́dùn àbẹ̀ ọ́. Sọ̀rọ̀ ọmọ tó ń wò ó, ọmọ bíbí inú mi ni. Èmi ni mo bí i. Bá ń ró lágbára. Bá ń ró lágbára tí ó fi rí ilé ayé gbé. Bá ń ró lágbára tí ó fi rí ilé ayé ṣe. Ró lágbára tápá ọ̀tá òfin ní ká. Bá ń ró lágbára tí gbogbo igi télégbèdè rẹ̀ bá fọwọ́ bà tí ó fi máa tó. Dákun dábọ̀ fi ìdè mi. Má jẹ́ yẹ̀yọ́ jẹ mí gbé o. Ó ṣé mo dúpẹ́.
Ẹ̀yin bí.
Lọ́sùn. Ariwo bàbá máa sọ ara. Ọmọ pàgbáláńjọ ogun jà. Ogun jà lọ́tún, ogun jà lọ́sì. Bàbá ta ló mọ bí atójú ẹni kọ. Gbogbo tí ọba ná mi bíi jíjẹ, bíi sísín, bíi wíwẹ̀ tó fi dakọ ní pátá gbogbo ogún mi, wọ́n rún lórí rẹ̀, wọ́n rí pé mo sọ dakọ ní.
Ẹsẹ̀ bàbá, ẹsẹ̀ bàbá, ẹsẹ̀ ẹsẹ̀ mo dúpẹ́, ẹsẹ̀.
Gbà lọ.
Ni ọ́.
Ìyá yín kọ́.
Tata ló ń béèrè. Ọmọ náà ká ní sekú kọká. Nítorí pé ọmọ náà ní sekú péré. Bólókùnrin bá bọ́nu omi aláàtú gbogbo tí bẹ́ẹ̀ kọ́kọ́ mú bàjẹ́ náà. Ilẹ̀ ilẹ̀.
Ìwọ ò mọ ibi tó wọ̀ ni. O mọ̀ pé àgbàlá ìyá mi ló wà. Wọ́n ní awo pálásá awo dé alára. Ọ̀sẹ̀sẹ̀ gbogbogbò awo òkèjèrò tó dífá fún ejì ọlọ́jà lọ́jọ́ tó ti kọ̀ lọ́run bọ̀ wá sí kọ̀lé ayé. Ó ní inú ewu kì í jó ewu. Ó ní inú ewùrù kì í jó ewùrù. A kì í gbá ṣọṣọ lójú. A kì í bú èèrà mọ́lẹ̀. Ojú ẹdun kì í fọ́ nílé di àwo.
Ó tó yín. Èyí tọrọ dáńtọ́ lẹ́nu ẹ̀.
À ń wí bẹ́ẹ̀ fún ọ. À ń wí bẹ́ẹ̀ fún ọ.
Orí ìwọ ó yá òun lẹ burúkú. Ẹ bàbá wa dóko wọn yóò mọ sèmẹ́lẹ́ wọn bá bí ọ̀dà kó tún padà sèmẹ́lẹ́.
Bí ṣe ń ṣe nù.
Má tiẹ̀ nà yìí, má nà yìí, ṣe rí èyí bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ yìí, ó lágídí pọ̀, pápápá.
Ìyá ṣé ẹ tiẹ̀ ní gbogbo èèyàn ọkùnrin alẹ́ ẹ̀yọ̀ náà.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Tó bá ti di àfẹ̀rẹ̀ àfẹ̀mọ́júmọ́ ọ̀la, n ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan bí inú oko lẹ́tì lọ dẹ́ ẹran. Ẹran ṣe ṣe lọ́la.
Olórí ẹ̀sán sọ̀rọ̀ ẹ̀yẹ́ pariwo dáadáa fún gbogbo yín.
Kí ni mú yín dẹ̀ ń ké báyìí? Láti wo síbo.
Bẹ́ẹ̀ bá fẹ́ ara yín, n ò bá tìjà wá. Ṣùgbọ́n àwọn ẹrú tẹ́ fi sínú ìgbèkùn ẹ̀ ṣí wọn lẹ̀ jẹ́ wọn mọ́ lọ.
Ẹ́ tó ló gbá lẹ́nu wọn. Tánràn níbo ló ti já wá? Ó ṣe wí fẹ́ni tó rán ipò tó ṣe jẹ́. Àbí kákúkú sọ wípé àìmọṣẹ́ kọ ẹṣin ní pẹ̀ṣin lógún. Àìmọṣẹ́ kọ orógùn ọkà ní mú torí bomi gbóná.
Kò wá yí ọ ni.
Pé kí ni?
Wípé ṣìṣe ṣìṣe báyìí ní mú ewúrẹ́ òkúkọ tó fi ń gùn ìyá rẹ̀. Bí ìjà bí ìjà ní sọmọ ọlọ́tọ̀ pẹ̀lú ìyá tí fi ń jọra wọn gbogbo.
Gbani sọ́hún akọ́ ló ní mọ́ kọ́ lóminú àfòmọ́ ló ní mọ́ fọ́ láyà bọ́mọ aráyé bá gúndọ̀ ìdágìrì abálẹ̀ lẹ̀ bákùkọ́ bá kọ́ lókè jìnnìjìnnì amúrèdì rẹ̀. Padà ìbọn láti wá, ìbọn láti wá rí. Kí ni tí a?
Ìwọ náà máa ń takutu.
Èmi mà ní. Kí ni tí a?
Dẹ́kun dúró rẹ̀. Ìwọ náà ṣé torí pé o ti lo àfẹ́ rí òde bí? Ìwọ ti forí jáde àgbọ̀. Ẹnikẹ́ni tó bá ti forí jáde àgbọ̀, ńjọ́ náà ní ríjà àgbọ̀. Ẹnikẹ́ni tó bá ti tọ́ kánírù mọ́lẹ̀, ńjọ́ náà ní ríjà ọ̀ká. Ńjẹ́ tí kò ló tó bá ti kọ̀ tí ò júbà ilẹ̀, ńjọ́ náà ní wọlé pẹ́. Ikú rẹ̀.
Ọ ti ṣe nǹkan ara wa. Ọ ṣe nǹkan sára wa.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ n ò fẹ́ pa yín ni. Àmọ́ lè tọ́ ẹ wá ra wọ́n lè èmi gangan lẹ́ẹ̀fi kú ṣèfàyẹ. Ìbá yín ìyá mi o, ẹni máa ṣe bí ẹ ti ní máa ṣe o, ẹni máa kì bí ẹ ti ní máa kì í. Ikú rèé o, ìfà ẹ wò kẹ ẹ wọlé ilẹ̀ ráyè ẹ bá ti gbọ́. Ẹ wá rí ẹgbọ́n ẹgbọ́n ẹwò mi wò, ẹwò mi wò, èmi ò ṣetán àti parí o. Àmọ́ ẹ jẹ́ fi dá yín lójú lónìí pé lónìí gangan lẹ bọ́nú gbègbè. Ẹ tí ì ṣe
Ta ló wọ eléyìí wò? Àjàní. Ìmọ̀rẹ́ o, nǹkan ti wọlé o. Ta ló pẹ́? Ta ló ń tọ̀ ọ́n? Ta ló ń iṣẹ́ burúkú ìwọ? Ta ni? Ó yá fún fẹ́rẹ́ pamọ́ fún mi jáde síta jẹ́ rí o. Ta ń tó bẹ́ẹ̀? Ta ni dẹ́rù iṣẹ́ burúkú ìwọ? Làbákẹ́! Làbákẹ́! Nǹkan ti ṣe mí. Ta ló ní tọ̀hún? Ta ni ṣiṣẹ́ burúkú? Ó yá jẹ́ kí n rí ọ.
Ti gbàgbé pé alágbára mẹ́mẹ́rò bàbá ọ̀lẹ́ nínú wọn. Mélòó lára rẹ̀ tó ń dún fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ má gbogbo aráàlú, bó o ti ń pa kúkúrú bẹ́ẹ̀ ló pa kúkúrú. Wá wòkè kó wọlé, èmi níṣẹ́ rẹ̀ dópin lórí.
Padà! Mo wá òtí mi rí ọ. Ìwọ náà dà? Rúbọ rúbọ òrìrà rẹ̀ bú mẹ́bọ. Ṣaàgùn ṣaàgùn òrìrà rẹ̀ sàmọ́ọ̀gùn. Àgbẹ̀ni òkè fọ́ọ̀gùn ni mú wọn jíjókíjó. Ó yá, ijó wèrè lẹ́sẹ̀ rẹ̀.
Lémi náà ìlejò Ìsì àjò fún.
Ìwọ. Ta ni bàbá rẹ̀ ńlẹ̀ yìí?
Ìsì àjò
Ó yá, mo jó lọ. Ó yá, ijó ijó. Àjọ wọlé ni.
Ńgbà tí ìmú nǹkan yó, ìsì àjò. Àṣàṣe ìmọ́jọ́ kó má yọ, bẹ́ẹ̀ làṣàṣe ò gbọ́dọ̀ mòrù kó má ràn.
Ó ta. Ó ta sí.
Ìwọ náà mọ̀ dán kan wò, kò wá lè yí ọ ni o. Ewúrẹ́ lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mú wọn. Àgùntàn lọ sóde ìwárọ̀, àgùntàn ò mú wọn. Ajá nìkan ló lọ sóde ìwárọ̀, ajá ní gbò. Gbogbo yín ni mo kí lákọlábo. Mo mọ̀ lónìí lónìí ní tí gbọ́ tó fi ṣe gbogbo agbára èmi ni ó gbẹ̀mọ́ ọ lára.
Níwọ náà, mo wá àwọn òrí ọ. Níwọ, ta ní gúnyẹ́ kan tó ní tọ́jú òṣòro? Ta ní bàbá rẹ̀ ńlẹ̀ yìí?
Ajígiri arìngìrì arìngìrìgìrì wọjà, ìbà àwọn ìyá mi àjẹ́ tí ń fò lọ́sàn-án lóru.
Àwa ló ń ṣèbà fún.
Kò yí ọ ní Elédùmarè ló ní gbogbo ìbà lọ́wọ́. Èmi àgékù ejò ọjọ́ náà rèé tí ń ṣòro bí agbọ́n. Èmi ọmọ àbẹ̀ ní àtẹ̀dá légbodò, èmi náà rèé tẹ́ dá ìyá mi légbodò. Sọ wá rí pé omi gbẹ lẹ́yìn ẹja rẹ lónìí.
Ọmọ àbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló máa bẹ̀ ni.
Èmi ni.
Ó ṣe tán tó fẹ́ lọ bí tí ìyá rẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí ìyá rẹ gan ṣe é sì. Àwa sọ̀wọ́ ọmọ lásán lásán. Mo wá ọ, n ò rí ọ.
Kò wá yí ọ ni o, n tí ò yí ọ lónìí, yín wá yọ fi yí ọ. Ajá ayé kan ò gbójú títí kó pọ̀ máa jẹ́ ọ̀run jẹ. Ajé kan ò gbójú títí kó fèpè ọ̀bùn kó ìlànà. Ikú rẹ̀ rè. Sọ́tọ̀ sọ́tọ̀ lẹ́yà rẹ̀ sọ́tọ̀ àtọ̀jú báyìí lọ. Mo wí fún ọ, wọ́n padà tẹ́. Ilẹ̀ ilẹ̀ ká dá fọlọ́nà ọ̀run. Bọ́ba táyé wá, ọtẹ́lu ara rẹ̀ pa gbogbo ẹ̀yìn ṣèkàṣèkà. Ìkọ̀ọ̀kan lọ́mọ wọn yọ sọnù, ẹ sì máa yọ sọnù kọ̀ọ̀kan nù.